Panel.
Àjíbọ́lá, yáà ni tó ń gbọ́n tó ń garùn, kí ló ṣẹlẹ̀?
Ọwọ́ ti ba alignment o. Kódà mo mọ̀ pé ọ̀rọ̀ mi lè jọ bí àwàdà lójú ẹ̀. Mo gbọ́ pé àwọn tó wá gbá alignment kì í sáwọn ọlọ́pàá àdúgbò wa yìí, Àbújá wọn ti wá.
Jíbọ́lá, sórí ńgbà tó tiẹ̀ kọ́ ń sọ̀rọ̀, mo wò pé àbí ó lè jó òótọ́, ó lè jẹ̀rọ, torí ńgbà tí n ò sí bẹ́ẹ̀. Àmọ́ mú wa ni wọ́n gbé alignment, wọ́n gbé lọ Àbújá. Dákun, alignment tí wọ́n náà mọ̀ tèmi mọ̀, ọ̀rẹ́ mi, bí ó bá tiẹ̀ wà dáràn, yóò dáràn sí tòsí dédé pé àmọ́ ráyè lọ fún ní búrábàrà búrẹ́dì fún yìí.
Mo mọ̀ pé ẹ̀yìn náà ni wàá gbé sí i. Ṣó wá rí nǹkan tí mo fi wá bẹ ojú pé tí wọ́n bá fa gbùrù, ó ṣeé ṣe kí gbùrù padà wá fa gbó.
Dá padà, tó wá ṣe pé lóòótọ́ ló sọ pé wọ́n gbà làmẹ́ǹtì, tó sì rí bẹ́ẹ̀ lóòótọ́, ọwọ́ ní má fa gbùrùgbùrù ọ̀fà gbó, ṣé ọ̀fà gbó lọ́dọ̀ mi ni? Sáà ṣiṣẹ́ kan náà ni.
Ṣé bọ́ọ̀rẹ́ jọ ni yín?
Ọ̀rọ̀ ẹ ti yé mi, wàá máa lọ. Jíbọ́lá, kí mo pè, wàá máa lọ.
Ṣé òun lé mi ni?
Ilé ọmọ fẹ́ ṣiṣẹ́ ni, iṣẹ́ pọ̀ nílé. Sórí ìgbà tó dé tí mo dé ẹ̀kọ́ rọ̀bọ̀ yọ̀rọ̀ gidi ló fẹ́ bá ń sọ tí mo jókòó sórí, mo ti lò ṣẹ́jú 5 ní ìsìn, wàá máa lọ.
Ó dà, máa lọ.
Máa lọ.
Rọmọ ní coke.
Ẹ̀yin wèrè dà, àwọn ọmọ ẹ̀dá ẹ yá wèrè ni. Ṣé ẹ ti tú kìnìún tí mo ní ẹ tú?
Gbogbo ẹ̀ pátápátá.
Ẹ ti tú, ẹ wá kó kìnìún jáde yá. Jíbọ́lá, ó tún dúró ni.
Rọmọ ní coke.